Asazi, ẹ dákun, mọ́gbà yàtọ̀ lọ́wọ́ gbogbo jama, ẹ bá ń bọ́lọ̀ tóbi. Kí ẹ tó bẹ̀rẹ̀, yóò wù mí kẹlẹ́ má bẹ̀rẹ̀ ní pẹ̀lẹ́ fún un. Ó já sí pé bí àwa ṣe máa láàfin ṣe ìdíkú báyà bí ẹ ti tó. So láti mo sì mọ̀ pé gbogbo wa ní bàbá náà tó ràn wá lọ́wọ́ fún ìkònà àwọn bàbá wa. So látara bẹ́ẹ̀, láti ọ̀dọ̀ wa nídàra àbí 10,000 kalẹ̀ fún ìkònà ẹ̀yin àníkọ́bà sọ̀dà bàbá ní 200,000 nísìnyí ó wù mí bẹ́ẹ̀. Àyà níkọ́bà tó dára ní ìjọ.
Ẹ̀yin láyé fẹ́ gbọ́ báyìí, wọ́n ti focus.
Máa play rẹ̀ lọ.
Àáfàá wa àgbà Akínwùmí tí wọ́n represent bàbá Mudirul Markaz, àwọn ni a fẹ́ gbọ́ kẹ́lìmọ̀ wọn, mashallah, wọ́n gba ìkònà lọ́wọ́.
Bàbá wa Musa 10,000. Láàrin ìṣẹ́jú kan, láàrin pẹ́, wọ́n ti kárí àwọn ọmọ pẹ́, alala hawla wala quwwata illa billah. Kí a bá a bọ́lá tó bí jama. Ẹ̀dá bọ́lá tó bí lẹ́kẹ̀ẹ́ sí. Ẹ̀dá bọ́lá tó bí lẹ́kẹ̀ẹ́ sí. Àwọn bàbá akọ́ni ìtàkọ́tà
Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Mọ́mì, mọ́mì.
Ẹ jẹ́ kí alẹ́ alhamdulillah.
Ìmáàmù wa aláya ọlọ́jà yìí pẹ́, àwọn náà fi 10,000 kùnà àwọn bàbá wa, Ọlọ́run kó sáré kó bàbá fún un. Jazakumullahu khairan.
Ọpẹ́ tí a dá, ọpẹ́ ẹrú tí ó mọ orí Ọlọ́run. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Àtúrọ̀ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bàbá Mọ̀lánà Sheikh Adam. Ẹ̀rọ ẹ bá wí dáadáa. Àlékún kẹ́, àlékún kẹ́, kó máa bá bàbá lágége tàná. Bàbá Mọ̀lánà Mudirul Markaz. Ṣe máa ń pé Mudiru yẹn ó ti di alamu sí ara bàbá lágége. Bẹ́ẹ̀ bá ní alimudir, kò nídìí kí yẹn ṣe máa wá pé ta ni wọ́n ń pè bẹ́ẹ̀. Gbogbo àwọn mudiru kọ̀ọ̀kan ni wọ́n ń ṣe ìdọ́fà sí, tí wọ́n ní mudiru lágbájá. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, kọ́lọ̀ kó bá ṣe àlékún ẹ̀mí gígùn fún wa. Albarka wọlá nàbí wa Muhammad. Bàbá lágége wọn àṣẹ farawé.
Tọ́.
Bẹ́ẹ̀ lómi tí ń wò mí nísìnyí, Yóò máa retí ọ̀rọ̀ Babalágége lẹ́nu mi, ò lè gbọ́. Babalágége ò pé méjì. Bí wọ́n ti ń ṣe wọn àṣe kọ́ ṣe. Bí àwọn bá lóun fẹ́ kọ́ ṣe wọn yóò kábùkù. Bí wọ́n ti ń sọ̀rọ̀, bí àwọn bá lóun fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀, ayé yóò gbọ́ ohun tí ò gbọ́ rí. Torí tí bàbá Mọ̀lánà Mudirul Markaz tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, tí wọ́n ní àáfàá lágbájá, ìwọ tó bẹ́ẹ̀ kó wí àfi kó pè Fadilatu Sheikh. Babalágége, kọ́nà kó bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún wa. Wala bismillahi al-ilaf. فليعبدوا رب هذا البيت. Mo kí bàbá wa ìmáàmù aláya, kí Ọlọ́run kí ó jẹ́ àríwá pẹ́. Ibi tí bàbá Lágége tí wọ́n ti gbé kíkí náà nù. Ọlọ́run wọlá bí ó ṣe ṣe yín. Mo sọ fún àlùfáà wa al-Muhaddis lẹ́ẹ̀kan, mo ní ẹ wo bí àwọn bàbá wa bí wọ́n ṣe dàgbà tó, wọ́n sì fit, sásọ wọn dáa, wọ́n sì dúró ńlẹ̀. Kò sí nǹkan tó fà o, ẹ̀ṣà látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀ṣà tọ́lọ́run ṣàyí, Ọlọ́run kò ní yóò bàjẹ́. Alibarika ọlá nàbí wa Muhammad. Mo kí bàbá wa al-Professor Aminullah Gambari, kí Ọlọ́run kí ó jẹ́ àríyé pẹ́. Mo kí bàbá wa Hamilu Na'alay Mudir al-Markaz, bàbá wa Fadilatu Sheikh Abdulkadir Muhammad al-Amin Abdulkadir onílé márùn alẹ́ Albarnawi. Mo kí bàbá wa al-Professor Lukman Aláwìyé láti Jamia Bauchi. Bákan náà mo kí bàbá wa Associate Professor Al-Ustaz Al-Musharik Al-Doctor Abdulrasheed Mahmoud Muqaddam Ọláòtí. Mo kí bàbá wa Al-Professor Abdulsalam Al-Hakiki. Mo kí àwọn bàbá wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wa, bàbá wa Muhammad Saheed Alikali Àgbà, kí Ọlọ́run kí ó bá wa kí wọn. Mo kí bàbá wa Professor Ali Abdulrazak Abọ́lájí. Mo kí bàbá wa Harun Rasheed. Mo kí àwọn bàbá tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn, bàbá wa Dr. Abdulsalam, ẹ ṣeun. Mo kí bàbá wa Sheikh Abdulsalam, bàbá wa ìmáàmù rédíò Kwara. Mo kí bàbá wa Bàbá Salati, ẹ pariwo ṣéwù ni, bàbá wa Abdullah Salati Ọlọ́ntóyìn. Látara tiwọn, mo kí gbogbo àlùfáà wa. Ẹ dákun, àsìkò ti lọ púpọ̀. Mo kí bàbá wa Wazirul Markaz. Ẹ dákun, ẹ bá wí dáadáa, ẹ bá wí dáadáa. Bàbá wa Imamul A'imma, bàbá wa ẹ̀mí àbàtà, torí ó yẹ kéèyàn máa pè é dáadáa, torí wá sí ń gbọ́ ẹ̀mí yẹn, ibòmí lẹ́mí yẹn lọ. Ẹ̀mí àbàtà, Ọlọ́run kò ní jó bàjẹ́. Bàbá wa, Ọlọ́run ọba tí ó ṣe yín ní ìmáàmù, yawma nad'u kulla unasin bí imamihim, kọ́lọ́n kó bá wa kí. Bákan náà kí bàbá wa Justice Ahmed Albegore, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Bisimilahi kul wallah.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له.
Bàbá wa Wazirul Markaz.
Mo kí yín, mo kí yín ní kíkí ti Mọ̀lánà Sheikh Adam. Mo kí yín ní kíkí ti bàbá Mọ̀lánà Mudirul Markaz. Mo wá kí yín lára ṣẹ́tẹ̀ ń ṣe. Lánàá tá a débí, mo wá rántí ọ̀rọ̀ tí bàbá Mọ̀lánà Sheikh Adam sọ. Níjọ́ tí wọ́n ń sọ̀rọ̀ náà, orin làwọn èèyàn pè é. Bàbá ní idhabu fil ardi. Ẹ dákun, mo ní ìdí ẹ tí wọ́n ràn mí lọ́wọ́.
استعدوا للقاء.
Ibi tí mo fẹ́ lọ ní idhabu fil ardi.
اذهبوا في الأرض كالأشبال ومضوا، كالأشبال ومضوا لا تبالوا، استعدوا للقاء.
Mọ̀lánà Sheikh Adam wọ́n ní idhabu fil ardi.
اذهبوا في الأرض.
اذهبوا في الأرض كالأشبال ومضوا
لا تبالوا، استعدوا للقاء.
Ẹ wá wo ọ̀rọ̀ tí bàbá sọ.
علموا الناس علوما.
Idhabu fil ardi.
اذهبوا
Láti Ìlọrin wá ságége, látàgége wá sí Kánò.
في الأرض اذهبوا في الأرض كالأشبال ومضوا لا تبالوا.
Ẹ wo ní Darul Hijra yìí, ẹ wo iṣẹ́ tí bàbá Wazirul Markaz ti ṣe pẹ̀lú ọjọ́ orí yìí. Pòfẹ́sọ̀ ti yọ nínú àwọn akéwì pẹ̀lú ọjọ́ orí yìí, associate professor pọ̀. Ẹ wá kọ tírà, ẹlòmíì ò mọ̀ wọn rẹ̀, ẹlòmíì ò mọ̀ wọn rẹ̀. Níbi mímọ̀ wọn ara, wa qadru kulli mri'in ma kana yuhsinuhu. Ìmáàmù mi tó bá ti gorí mímbà rí, wọ́n máa pé wọ́n kọ́ lé lọ́wọ́ ni òun kọ́ ló kà á. Bẹ́ẹ̀ ni ìmáàmù mi bó bá wé láwà ní tó wá gbàdá tí bá ń kakọ̀ sí dà, wọ́n máa pa àwọn akéwù rẹ̀ ni wọ́n kọ́ lé lọ́wọ́. Ẹ wá wo oore tọ́lọ́wọ́n bá ṣe fún yín. Ẹ gbé Ọlọ́run tóbi.
الله أكبر.
اذهبوا في الأرض كالأشبال ومضوا
لا تبالوا.
استعدوا
للقاء، استعدوا للقاء.
Ìjọ tí Mọ̀lánà Sheikh Ádámù ń kọrin yẹn, rúhù tí wọ́n fi ń kọ́, rúhùn ilahi, rúhùn ilahiyya, rúhùn tó yẹ sí pé látọ̀dọ̀ Ọlọ́run ọ̀rọ̀ yẹn ń jáde bí orin, àmọ́ àṣẹ ń tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Ọmọ kéwù mi nínú àwọn tí kéwù tí Sheikh Ádámù ń kọ̀rọ̀ yìí fún, nígbà tí ń lọ, ó múnú ọmọ kéwù Sheikh Ádámù, ẹlòmíì mú nínú jàmá Sheikh Ádámù, ó lọ fi dá tiẹ̀ lẹ̀. Àmọ́ gbogbo orú ẹ̀ kò sí nínú tẹ̀yìn kojú abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìjókòó Niqabatul
Hijra.
Hijra lánàá tá a jókòó fún Sheikh, mo ń sọ fún àfàwà ìsàlónàkà wípé iṣẹ́ tẹ̀ ń ṣe, ọ̀rọ̀ tẹ̀ ń sọ kò yàtọ̀ síṣẹ́ tẹ̀ ń ṣe.
Alhamdulillah.
Bá a ṣe jòkó ń bí látàárọ̀ náà, ó wá dàbí pé inú ọgbà márkàzì lágége la wà.
Allahu Akbar.
Bí ẹ bá jòkó síbi nísì, bí ẹ bá ti wọnú Masjid al-Azhar rí, Al-Jami al-Azhar, tí a bá wo bá a ṣe jòkó yìí nísì, èyí ó rò pé inú Azhar la wà ní.
La ilaha illallah.
Maulana Al-Wazir.
أدام الله آياته ودولته.
Abayé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Kí ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ? Àtọkọ àtìyàwó, mi ò nídìí láti lọ ọ̀dọ̀ wọn rárá, torí mo rí pé kọ̀sídà yìí, tíra tí alfa wa ẹ̀sà lónà ṣe mínà alifi làlíyà ń wẹnu ọkọ àtìyàwó wọn jọ ká délẹ̀ ìníyà sọ́dọ̀ wọn. Mo kí gbogbo àwọn àyà wa, mo kí ìyá wa pẹ̀lgọ́rẹ̀, mo kí àwọn àyà wa aláya kọ́nà jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Mo kí àwọn àyà wa wàzírù, ẹkú iṣẹ́ náà, iṣẹ́ tẹ̀ ń ṣe lágbára. Mo bí bàbá wàzírù jọ kan pé báwo lẹ ṣe ń ráyè àti máa gbádùn ara yín? Torí náà ẹ́.
Hayakumullah.
Níjọ́ tí ń bí wọ́n lọ́rọ̀ yìí, èmi ò tí ì dá wọn mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ lọ́dún náà wọ́n wá sí Cairo ni, àwa ń lọ Alexandra, Mọ̀lánà Mudirul Markaz náà la tẹ̀lé. Pòfẹ́sọ̀ wa Ọláòtí, wọ́n wà nù tírẹ́nì jọ náà, wọ́n wá jòkó lẹ́gbẹ̀ẹ́ wa. Àwa ń sọ̀rọ̀ kan, mọ́ ní ẹ̀yin lẹ́kọ̀ọ́ tíra báyìí, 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 lẹ́kọ̀ọ́ tíra báyìí. Wọ́n wá ní ìgbà wo lẹ fi ń gbádùn gan? Ọ̀ so mọ́ tó ń ṣe.
Mo ní sọ ọmọ tó ń ṣe.
Masha Allah.
Ẹnìkan sọ̀rọ̀ mẹ́rin lẹ́ẹ̀kan wípé nínú ẹ̀dá tí ó ṣòro bá lò ní wọn. Torí tábà kọ́kọ́ sọ̀rọ̀ kan fún ẹ, o lè hétí wọn. Ah, tí wọ́n bá kà yìí.
Òdodo.
Sọ sì rí mi báyìí.
Ẹsẹ̀ àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ tó ló tẹ̀sí. Láti jọ́ yìí náà ojú rẹ̀ ò là.
Hayakumullah.
Ankali, ankali, ankali.
Wọ́n á ní irú ìgbádùn wo ló ń béèrè gan? Mo ní sẹ́yìn ráyè àwọn àyà wa. Wọ́n ní à à à.
Hayakumullah.
Wọ́n bá ṣí fóònù. Mo bá rí i pé ẹ̀kọ́ tí wọ́n ń ká wọn mọ́ àti tíra tí wọ́n ń kọ́ kò jẹ́ ká gbàgbé lé. Wọ́n lásìkò tí wọ́n filẹ̀ fún fámìlì, ibi tọ́pọ̀lọpọ̀ afa àti ìjábọ̀ nù. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ̀yin yá wa, ẹ̀kú ṣe náà. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo nǹkan tó jáde lára yín, Ọlọ́run ó jẹ́ kí wọ́n lámìlaka.
Àmín. Àmín.
Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولقد كرمنا بني آدم.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Mo kí àwọn akẹgbẹ́ mi tí baba Lágége ní kájọ wá sojú àwọn.
Allah.
Alfa wa Sheikh Mashood Abdulkadir Yasalunak. Mo kí alfa wa Almuhaddith. Àsìkò ti lọ púpọ̀.
ولقد كرمنا بني آدم.
Sẹ́ni pé ìjókòó tá a jókòó yìí, ìjókòó àwọn academician, gbogbo àwọn tí wọ́n jókòó yìí nísì, ọ̀pọ̀ 80% inú jamia ni wọ́n wà.
Allah.
Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀? Walaqad karramna bani Adam.
ولقد كرمنا بني آدم وحملناهم.
Alákọ̀ọ́kọ́ nìyẹn, karramna.
كرمنا بني آدم.
Ọ̀ya.
Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn.
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Mẹ́ta yìí, mẹ́rẹ̀ẹ̀rin yìí, òun lọ́lọ́run fi bá bàbá wa Alwaziri lò.
لقد كرمنا بني آدم.
Bí ẹ bá lọ wo Nasakul Qur'ani nínú Balaga, ẹ rí i pé ná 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 lẹ́ẹ̀mẹ́rin kò tó tẹ̀léra wọn.
لقد كرمنا بني آدم.
Imam al-Baqillani ó ní nínú àyà yìí, Ọlọ́run tàwálà rẹ̀ àyà al-karam wa takrim wal-karama. Oya oya.
لقد كرمنا بني آدم.
Inú ilé kí wọ́n ní mo wà nínú òsè máa sì fọ́ sí wẹ́wẹ́ ní kọ̀ọ̀kan. Wa hamalnahum.
وحملناهم في البر والبحر.
Ṣé àwọn pé Ọlọ́run lè sọ pé wa hamalahum? Bẹ́ẹ̀ náà yẹn náà ó tún gbé wa hamalnahum, ó di mélòó?
Méjì.
Náà.
في البر والبحر.
Ó yẹ máa bọ̀.
ورزقناهم من الطيبات.
Ó lè sọ pé wa razaqahum mina tayyibat, ó tún wá lọ wa razaqnahum, ó di mẹ́ta.
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Ìtumọ̀ ẹni pé tó bá ti jẹ́ ọmọ Mọ̀lánà Sheikh Adam,
الله.
ibi tẹ́mi fẹ́ tú sínú. Torí àdàmíyà yẹn náà lẹ́ ń gbé bọ̀ látàgége wá sí Kánò ń bí. Nǹkan méjì lẹ́ tó wá mú papọ̀. Ó ní Ádámù ní ó tún wá ní Yahaya. Ya Yahaya khudil kitaba bi quwwati.
يا يحيى خذ الكتاب بقوة.
Ṣé wàá mú? Ẹ́ ṣé wàá mú?
Mamu.
Professor Alhakiki rẹ̀, ṣé wàá mú?
Mamu.
Dr. Alhijiri rẹ̀, ṣé wàá mú?
Mú.
Khudil kitaba.
بقوة.
Gbogbo àwọn akátá wá rí, ó ń jásí pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ òun náà níṣẹ́ tí wọ́n ń ṣe. Láì dọ́ta ti wà ní blue ni tí wọ́n bá ń bọ̀ ní oṣù ṣe, wọ́n lè kó tíra tuntun mẹ́rin, márùn-ún, mẹ́fà dání. Ìjọ náà ní gbogbo àwọn ọmọ kí wọ́n mọ̀ pé ọ̀nà ibi tá a lọ jí, ọ̀rọ̀ wa kọjá dọ̀rábà Zaidu Amúra. Torí lónìí nísì ibi dọ̀rábà Zaidu Amúra náà ni wọ́n ń nara wọn kiri náà látijọ́ yìí. Ó ní khali Zaidan li shanihi abada dari yudrabu. Bẹ́ẹ̀ni, iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, karramna bani Adam.
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Ẹ́. Náà. Bẹ́ẹ̀ bá wà lójú ọ̀nà kéwì, pírọ́blẹ́mù tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwì ní lónìí, Mọ̀lánà Sheikh Yahya, wọ́n lè jókòó kí wọ́n máa ha millions of naira, Ọlọ́run dá wọn lọ́lá bẹ́ẹ̀ tí wọ́n ń jẹ́ ká máa mọ̀ pé òun kọ́ ni jawhar. Jawhar ni ihun tí gbogbo àwọn àlùfáà ń ṣe látàárọ̀. Ẹ ò bí wọ́n ṣe sọ Lárúbáwá, wọ́n ń kọ̀kọ̀ sí dà. Ẹlòmíì tó máa ń sòdé báyìí, owó nìkan ni wọ́n máa há àfáàdé ni. Ẹ à.
ولقد كرمنا بني آدم
Lójú ọ̀nà kéwì tó wá dúró pẹ̀lú istikọ́mà, mo ti rí lára yín. Ọlọ́run ṣàánú àwọn ọmọ tẹ ẹ̀kọ́ ní kéwì, kò wá yọ tàwọn ọmọ yín náà lẹ̀ bó ṣe ṣe fún Mọ̀lánà Sheikh Adam.
Alhamdulillah.
Àwọn ọmọ kéwì yín rè, àwọn ọmọ tí náà wá gbẹ̀yìn lójú ayé yín. Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ tó lágbára ni. Faddalnahum wa laqad karramna bani Adam.
ولقد كرمنا بني آدم.
Tó o bá ti jẹ́ ọmọ Sheikh Adam, gbogbo ibi tó o bá wà, káràmù ó máa tẹ̀lé ẹ, tẹ̀kírímù ó máa tẹ̀lé ẹ, kàrámù ó máa tẹ̀lé ẹ. Òun ló kọ́kọ́ fa àwọn wìsáàmù tẹ̀ lọ gbàǹlẹ̀ Lárúbáwá.
كرمنا بني آدم.
Lẹ́yìn hamalnahum.
وحملناهم في البر والبحر.
Ẹ ní máa lo kéwù yẹn níbi nìkan, ẹ tún máa lò délé òkè. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bá dé maktaba wa ìsìn yóò bá tíra wọn. Tí ẹ bá dé maktabatul adab yóò bá tíra wọn. Tí ẹ bá dé maktaba alhamazat lil-lughati al-arabiyya ẹ bá tíra wọn. Òun ni wa hamalnahum fil barri
والبحر.
Yóò wà ní Kánò bí, yóò wà ní Èkó, yóò wà ní Ìlọrin, yóò wà ní Cairo, yóò wà ní Spain, yóò wà ní Europe, yóò wà l'Amẹ́ríkà.
وحملناهم في البحر، في البر والبحر.
Ẹlẹ́ẹ̀kejì, ọpẹ́ tí mo bá yín dá fọlọ́run, òun náà ní pé Ọlọ́run ò ní kí jámíà kan gbà yín mọ́ wa lọ́wọ́.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ni, bí jámíà bá ti gbà yàn, kò ní ní òǹtajà títí bàbá nìyí. Torí ẹ bá wà lójú ọ̀nà academic, mo máa ti ń sọ. Àwọn pòfẹ́sọ̀ wa ni wọ́n jókòó yìí. Lóòótọ́ ọ̀dọ́ wọn náà lágbà kọjá, àmọ́ èèyàn ò ní tafarugu láti kọ́ ọmọ láti ìdádì sànàwí tàwùjí tí ó fi wọ jámíà. Irú ẹ̀ ni Mọ̀lánà Sheikh Adamu sọ. Mọ̀lánà Sheikh Adamu ní sìn mutakhasisun bila takhassus, mutafanninun bila fann. Kí ni túmọ̀ rẹ̀? Tó o bá ti bá Mọ̀lánà Sheikh Adamu níbi náwù, ó rò pé kò mọ̀ mí ni. Tó o bá bá wọn níbi sọ́rfù, ó rò pé kò mọ̀ mí ni. Tó o bá bá níbi bàlágà, ó rò pé kò mọ̀ mí ni. Òun ni mutakhasisun bila takhassus. Ẹ rí i pé gbogbo manahiju dirasiyya ta'limiyya tálọ́ markaz kò sí kábàáyì tí Mọ̀lánà Sheikh Adamu ní àlìyédò tó láfi. Wọ́n ṣe falakọ̀ nujum, wọ́n ṣe àrùtù. Àwọn kódà àwọn àṣàrù jàhílíyà táwọn ọmọ alárúbáwá máa ń sá fún, Mọ̀lánà Sheikh Adamu tó ṣiṣẹ́ rí wẹ̀. Kòlí àlọ́gà àrọ̀bíyà lèmi ti jáde ní Asia yìí. Àwọn pòfẹ́sọ̀ wa wọ́n ṣíwájú mi. Nígbà bá a ṣe wà nínú kísìmù tó àkọ́mọ̀kọ́mọ̀ tàbí jáde. Àwọn pòfẹ́sọ̀ rí. Bẹ́ẹ̀ dálíà àsúnmọ́, lámíà àsúnmọ́. Bẹ́ẹ̀ gbóndùrẹ́ ibi bónílùwárí bí gbogbo ẹ̀ àká. Tí wọ́n bá fẹ́ mú wa, wọ́n kàn mú kànkan wá bíi nàmúsàjì. Kí làwa ní dúpẹ́ fún Mọ̀lánà Sheikh Adamu sí.
Alhamdulillah.
Gbogbo àwọn tá a ti kọ́ kí ní ẹni Markaz nígbà tá a dé Jamia, à ń fi
Ọdẹ̀kọ eléwé.
À ń fẹ́ràn, à ń fẹ́ràn.
Ó ti dẹ̀kọ eléwé.
Wa hamalnahum
في البر والبحر.
Wa faddalnahum.
ورزقناهم من الطيبات.
Ọlọ́run wá ṣàánú wa.
رزقناهم من الطيبات.
Ibi tí mo lọ nìyẹn. Tó o bá ti mójú tẹ́tẹ́, o ní di àdó káàkiri.
حياكم الله. ورزقناهم من الطيبات.
Bó o bá ti mójútó, kò sí nǹkan tó fẹ́ fi ìkóńdẹ̀ ṣe.
ورزقناهم من الطيبات.
Haruna Rashid.
Razaqnahum min at-tayyibat.
Nísìnyí mo sọ pé lóòótọ́ ni mo fàdó síbẹ̀. Bẹ́ẹ̀, àmọ́ àwọn lè dìde nísìnyí pé mo kọ́ Dr. Abdulsalam ní kéwù, ó di professor. Mo kọ́ Mahmudu Hijiri kéwù, ó di professor. Táwọn lè sọ pé mo ná kàlí àdó fún wọ̀rọ̀ sákìnáhùn.
من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Mawlana Mudirul Markaz.
ورزقناهم من الطيبات.
Ọjọ́ kan ni wọ́n ń bá wa sọ̀rọ̀ nínú ìdára. Wọ́n ní bàbá, adúpẹ́ fọlọ́ wípé ẹ̀yin sì àfa tá a lè fi yẹn gà.
Alhamdulillah.
Tó bá yẹ kí apá yín láàfà àti mutí ni a máa mú jù yín lọ. Bẹ́ẹ̀ni, torí min barakatil ilmi an yatafawwaqa tilmizu ala ustazi. Ẹ máa gbọ́, bàbá bá wọn láàfà 419 ni a sì kí ni.
A bá fi kún ọ lọ.
Bàbá bá wọn láàfà tí ń rìn káàkiri tí ò láṣàjẹ, á máa sì jù wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́ra wa ṣe fún yín ní sẹ́ ẹ jòkó ní sí. Razaqnahum min at-tayyibat.
ورزقناهم من الطيبات.
Ẹ dààmú kiri kẹ́ ẹ máa wá rù hẹ́hẹ́hẹ́.
حياكم الله.
Bẹ́ẹ̀ni, ẹ sí nínú jámíà, àmọ́ wọ́n ń lo tíra yín nínú jámíà.
رزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Ana markaziyyun in hayaytu wa in amut fanasihati linnasi an yatamarkazu.
فنسيتي الناس أن يتمركزوا.
Subhana rabbika.
حياكم الله. حياكم الله.
Bá a ti lè gbọ́dọ̀ tóbi máa ní.
Allahu Akbar.
Ẹ bá a ti lè gbọ́dọ̀ tóbi máa ní. Àti akẹ́wà bá wa àdùkú Habibullah Akínwùmí ó ṣe takuntakun pẹ̀lú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ńlá ọlọ́pọ̀ ọlọ́dẹ́bí wa Muhammad. Ọlọ́pọ̀ sàjárí wọn pẹ́ ìmọ̀ náà ọlọ́pọ̀ ìjọba ọlọ́dẹ́bí wa Muhammad. Ọlọ́pọ̀ ọlọ́dẹ́bí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá wa bàbá lágége ọlọ́pọ̀ sàlékún àlàáfíà.
Àmín ya Allah.
Ọlọ́dẹ́bí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn afọ wa àdùkú.